Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Glory be to God in heaven.
Gbogbo ọlá iyì ni fún Ọlọ́run wa.
All honor, all praises to our God.
Ọlọ́run tó ń rán ọ̀rọ̀ rẹ̀ sí wa.
The God who is sending his word to us.
Tó sì fi ọ̀rọ̀ rẹ̀ tún ayé wa ṣe.
That is renewing our life with his word.
Èmi kíkó ṣeun.
I salute you.
Lálẹ́ yìí, Olúwa, ẹ pèsè gbogbo ọkàn tó máa gbọ́, ẹ pèsè wọn sílẹ̀.
Tonight, Lord, Lord, prepare the mind of those that will hear tonight's message.
Jẹ́ kí ọ̀rọ̀ alẹ́ yìí jáde pẹ̀lú agbára.
Let tonight's word come out with power.
Ẹ fi là wọ́n lójú kí wọ́n lè mọ òtítọ́.
Use it to open their sight for them to know the truth.
Gbogbo àwọn tó ń ran program yìí lọ́wọ́, bá mi bùkún fún ayé wọn.
Those that are supporting this program, Lord, bless their life for me.
Gbogbo ẹ̀yin tètè máa gbọ́ lálẹ́ yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ yìí ní àgbọ́yè.
Those of you that will hear it tonight, you will hear it and live.
Àmín.
Amen.
Èní ní ọjọ́ 4 oṣù karùn-ún 2022.
Today is the fourth day in the fifth month of year 2022.
Lórúkọ Jésù, Olúwa máa bá ọ rìnrìn àjò rẹ.
Amen. The Lord will journey with you.
Mo ń tẹ̀síwájú nípa ní àkórí wa tá a ṣe bẹ̀rẹ̀ lọ́sùn tó kọjá.
And I'll continue with the topic we started last week
Tó wípé nígbà tí mo wò ó fín,
that says, "While I considered it," Part 2.
apá kejì. Nígbà tí mo wò ó fín, apá kejì.
When I considered it, Part 2.
Àwọn Ọba Kìíní orí 3 ẹsẹ̀ 22, ẹsẹ̀ 21.
First Kings chapter 3, verse 21.
Verse 21.
Mo sì dìde ní òwúrọ̀ láti fi ọmú fún ọmọ mi, sì wò ó, ó ti kú. Ṣùgbọ́n nígbà tí mo wò ó fín ní òwúrọ̀, sì wò ó, kì í ṣe ọmọ mi tí mo bí.
And when I rose in the morning to give my child suck, behold, it was dead. But when I had considered it in the morning, behold, it was not my son, which I bear.
So kí tó tẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ń gbàdúrà fún mi, ẹ jọ̀ọ́, ẹ má dákẹ́ àdúrà o.
Those of you praying for me, please don't stop.
Torí mò ń rí iṣẹ́ àdúrà yín.
Because I'm seeing the work of your prayer.
Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ ń encourage mi náà, mo mọ rírì yín o.
Those of you encouraging me, I appreciate you.
Àtẹ̀yin tẹ́ ń fi fún wa náà, ẹ ṣé o.
And those of you giving us, thank you.
Ẹ ṣé, thank you, God bless you.
Thank you. God bless you.
Now, nígbà tí mo wò ó fín, Part two.
While I consider it, part 2.
Ọ̀rọ̀ ọgbọ́n àti ọ̀rọ̀ òye
The word of wisdom and understanding is coming to you tonight that consider it.
ó tọ̀ wá ní àkókò yìí pé wò ó fín kí o tó ṣe.
Before you do it, consider it.
Wò ó fín kí o tó sọ.
Before you say it, consider it.
Wò ó fín kí o tó rìnrìn àjò yẹn.
Before you travel, consider it.
Wò ó fín kí o tó dáwọ́lé.
Before you start it, consider it.
Wò ó fín. Wò ó fín kí o tó jà ìjà tó fẹ́ jà yẹn.
Before you fight, consider it.
Torí gbogbo ìjà kọ́ lènìyàn ń jà.
Because it's not all fights that you fight.
Nítorí Yorùbá wípé ẹjọ́ ni a kọ́ ń kọ́ kí a tó jà.
Because Yoruba says, before you fight, you know what to say.
Kí o tó fi èsì, wò ó fín.
Before you respond, or consider it.
Nítorí náà ní Bíbélì ṣe wí fún arúgbó Jacob orí 1 ẹsẹ̀ 19.
That's why the Bible told us in the book of James chapter 1 verse 19.
19. Jacob orí 1 ẹsẹ̀ 19.
James chapter 1 verse 19.
Ẹ̀yin mọ èyí, ẹ̀yin ará mi olùfẹ́.
You know this, you brethren.
Ṣùgbọ́n jẹ́ kí olúkúlùkù ènìyàn kí ó yára gbọ́, kí ó lọ́ra láti fọhùn, kí ó lọ́ra láti bínú.
Let individual be quick to hear and be calm to speak.
Olúwa ń sọ fún ọ pé wò ó dáadáa.
The Lord said you should consider it very well.
Wò ó fín.
You should consider it.
Ó ṣeé ṣe ọ̀rọ̀ tí ó gbọ́ ó lè má nílò ìdáhùn.
It is possible the word you heard, it might not need response.
Ọ̀rọ̀ ọjọ́ ọ̀la rẹ tẹ́nìkan ń béèrè lọ́wọ́ rẹ.
Your future, the one is asking you of your future.
Wò ó fín kí o mọ èsì tí ó máa fún.
Consider. You know the type of response you give.
Àmọ́ sọ fún yín lọ́dún kan.
I told you some years back, a brother that dreamed
Arákùnrin kan tó lálàá pé òun lọ sí owó aeroplane lọ sílùú òyìnbó.
that he boarded an aeroplane abroad.
Ó sọ fábúrò ìyá rẹ̀.
He told his aunt, and he said, "Mom, I dreamed.
Ó wí pé màámi, mo lálàá sí lọ sílùú òyìnbó.
I travel abroad."
Àbúrò ìyá rẹ̀ ń fún ní èsì pé ṣé labalábá ló máa gbé ẹ débẹ̀?
And the aunt answered him, "Is it Labalaba that will take you there?
Tàbí ta ló gbọ́ rí nínú ìran wa tó dé tó lọ lóyìnbó rí?
Or who do you hear that he travel in our generation?
Má jẹ́ kó bà lá ògo rẹ̀ jẹ́.
Don't allow them to destroy your dream of glory.
Mú ẹ̀dá èèyàn tó máa bá sọ̀rọ̀.
Know the type that you will talk to.
Já wà pẹrẹ nínú Bíbélì.
Let's look at an example in the Bible.
Nígbà tí ọba ní ti ọba Sọ́ọ̀lù kó tó di ọba, òun àti ẹ̀gbọ́n rẹ̀ sọ ọ̀rọ̀ kan.
As for King Saul, before he became king, he and his brother said something.
Nínú ìwé Samuel kìíní orí 10 ẹsẹ̀ 14, 15.
In the book of 1 Samuel, chapter 10, verse 14 to 16.
Samuel kìíní orí 10 ẹsẹ̀ 10 to 15.
1 Samuel chapter 10, verse.
Mo fẹ́ kó kọ́ ẹ̀kọ́ ní ara ọ̀rọ̀ ọkùnrin tó pè ní Saul.
I want you to learn from this man called Saul.
Nítorí kété tí ó rò fún ẹ̀gbọ́n rẹ̀ pé àwọn tọ̀ Samuel lọ.
Because immediately he told his brother that he went to Samuel.
Ní ẹ̀gbọ́n rẹ̀ wí kinní kan.
His brother said something.
Samuel kìíní orí 10 ẹsẹ̀ 15, ẹ̀ka fún mi.
1 Samuel chapter 10, verse 15.
10 15.
Arákùnrin Sọ́ọ̀lù náà sì wí pé, sọ fún mi, èmi bẹ̀ ọ́, ohun tí Samuel wí fún ọ.
And Saul's uncle said, "Tell me, I pray thee, what Samuel said unto you."
Kí nìdí tí ẹ̀gbọ́n rẹ̀ fi béèrè bẹ́ẹ̀?
Why is his brother asking him that kind of a question?
Ìdáhùn rẹ̀ wà nínú ìwé Samuel kìíní orí 9 ẹsẹ̀ 6.
The response is in the book of 1 Samuel chapter 9, verse 6.
Nítorí gbogbo èyí tí Bá ti wí, ó máa ń ṣẹ.
Because everything Samuel says do come to pass.
Gbogbo ènìyàn, gbogbo ìlú ló mọ Samuel ní wòlíì Ọlọ́run.
Everybody knows Samuel as a prophet of God and a seer, A prophet.
Àti aríran. Àti ẹni tó máa ń sọ̀rọ̀ ṣẹ. Ó máa ń sọ̀rọ̀ ṣẹ.
Whatever he says comes to pass.
Gbọ́ ìdáhùn Saul.
Now listen to the response of Saul.
Nígbà tí ẹ̀gbọ́n rẹ̀ sọ fún pé kí ni Sọ ọba kí ni Samuel sọ fún ọ?
When his uncle asked him, "What did Samuel tell you?"
Ẹ bá mi ka 1 Samuel 10:16.
1 Samuel chapter 10.
Mo fẹ́ kó lo ọgbọ́n o.
I want you to use your wisdom.
Sọ́ọ̀lù sì fún arákùnrin rẹ̀ pé òun ti sọ fún wa dájúdájú pé wọ́n ti rí àwọn kẹ́tẹ́kẹ́tẹ́ náà, ṣùgbọ́n ọ̀ràn ìjọba tí Samuel sọ, òun kò sọ fún un.
Ó fẹ́ gbọ́ rẹ̀ pé.
And Saul said unto his uncle, "He told us plainly that the asses were found, but out of the matter of the kingdom, whereof Samuel spake, he told him not."
Ó túmọ̀ sí pé ńgbà tó ń sọ̀rọ̀ kẹ́tẹ́kẹ́tẹ́, ó dánu dúró.
Meaning, after he has talked about the asses,
Ó fi èyí tó kù, ó fi sínú.
he reserved the remaining one.
Ṣé wọ́n máa ń fi ọ̀rọ̀ sínú?
Do you have reserve?
Ní ti ọ̀rọ̀ àṣírí ni mo sọ.
When it comes to the secret, it is not all word that you say.
Gbogbo ọ̀rọ̀ kọ́ là ń sọ. Ohun tí Sọ̀lù ṣe ni pé ó wò ó fín pé omi lè tẹ̀yìn bọ ìgbín mi lẹ́nu.
What Saul did is that he considered it that something might happen if I say it.
Ó yá fi pamọ́.
He kept it to himself.
Tá a bá wò ó fín dáradára.
If we look at it very well,
Ní ìgbà tí wòlíì Samuel máa dà òróró lé Sọ̀lù ní orí.
Why Prophet Samuel will anoint Saul as a king.
Ní ọba. Ẹ gbọ́ ohun tó ṣẹlẹ̀.
Listen to what happened.
Samuel kìíní orí 9 ẹsẹ̀ 27.
First Samuel chapter 9 verse 27.
Ó Sọ́ọ̀lù ọba Samuel ó wí fún Sọ́ọ̀lù pé sọ fún ìránṣẹ́ rẹ kí ó kọjá síwájú wa.
Samuel, he told Saul that, "Tell your servant he should go before us."
Ìránṣẹ́ náà sì kọjá.
And he went.
Nítorí wọ́n wò ó fi pé jẹ́ ká fi ọ̀rọ̀ ọba yìí ká fi ṣe àṣírí pamọ́.
Because they are considered that let's make the issue of kingship a secret.
Má wo ìránṣẹ́ Sọ́ọ̀lù àti Sọ́ọ̀lù wọ́n jọ dọ̀dọ̀ Samuel ni.
It was the servant of Saul and Saul, they got to Samuel together.
Wọ́n jọ débi tó ti fẹ́ fòróró yàn ni.
They got to where they were anointing together in their journey.
Ẹ̀hún nínú ìrìn àjò wọn. Wọ́n wá ní jẹ́ kó máa lọ síwájú.
They now asked the servant to excuse them.
Ó wá kù Samuel nìkan àti Saul àtọlọ́run tó rán Samuel níṣẹ́ ló dá òróró lé lórí.
It was now Samuel alone that was left and Saul and God that sent Samuel. He anointed him.
Ó wí fún pé ẹ ó ti dà òróró lé lórí.
He told him that he has anointed him already.
Gbọ́ ọ̀rọ̀ àwọn bàbá wa ti gbani.
Now listen to the word of our father. Our old, They say,
Wọ́n ń wí pé gbogbo aṣọ kọ́ ni à ń sá nínú oòrùn.
they say it is not all secrets that you reveal.
Ohun tí ó túmọ̀ sí ni pé kì í ṣe gbogbo ọ̀rọ̀ ni ènìyàn lè máa sọ jáde.
Meaning it is not all word that you can tell people.
Tí a bá wo ọ̀rọ̀ yìí dáadáa, àyìnbá lè ṣe ọ̀rọ̀ kú Jósẹ́fù ni ó fogun jà á.
If you look at this word very well, it is inability of keeping secrets of Joseph that waged war against him.
Nígbà tó lóun tó lálàá ògo kò lè fi pamọ́.
While he dreamt the dream of glory, he couldn't preserve it.
Ó ń lanu gbò.
He opened his mouth.
Ó ń sọ ọ́ tí àwọn gbọ́dọ̀ fi kórìíra rẹ̀.
He was saying it that his brothers hate him.
Gbọ́ ohun tí ìwé mímọ́ wí.
Listen to what the scripture says.
Òwe 17 ẹsẹ̀ 27.
Proverbs 17, verse 27.
Bá mi fàlà sí kó o máa kà lójoojúmọ́.
Underline it. And be reading it every day.
Òwe 17 ẹsẹ̀ 27.
Proverbs 7, verse 27.
Kí ló sọ?
What does it say?
Ẹni tí ó ní ìmọ̀ á ṣẹ́ ọ̀rọ̀ kù.
Ẹni tí ó ní ìmọ̀. My God. Ẹni tí ó ní ìmọ̀ á ṣẹ́ ọ̀rọ̀ kù. He will reserve the word.
He that had knowledge spares his word.
Manda harka tanda romutunda kaba. Ẹni tó ní ìmọ̀ á ṣẹ́ ọ̀rọ̀ kù.
He that had knowledge spare his word.
Wọ́n ń lanu gbogbo.
They don't just open mouth.
No, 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 wọ́n máa ń ṣẹ́ ọ̀rọ̀ kù.
They reserve.
Torí ọ̀rọ̀ tẹ́lẹ̀mí sọ náà ló gbé dọ́gbẹ́ ẹ̀wọ̀n.
Because it is word that some people utter that implicated them.
Ẹlòmíì ni mo mọ̀rọ̀ sọ, mo mọ̀rọ̀ sọ, mo mọ̀rọ̀ sọ.
Some people say, "I can talk, I can talk."
Ó wọnú ogun.
And it puts them Amen.
Ó ní ṣe ọ̀rọ̀ sọ. Gbọ́ ìrírí tó bani lọ́kàn jẹ́.
Listen to the testimony that saddens someone's heart.
Ní ti ọkùnrin kan tí ògo dé tí ẹ̀mí rẹ̀ sì pin.
As for a man, that his glory comes and he dies.
Ní orúkọ Jésù, ògo dé ẹ̀mí pin.
In Jesus' name, the issue of glory comes and die.
Kò ní jẹ́ ìpín rẹ̀.
It will not be your portion.
Àmín.
Amen.
Ọkùnrin kan ọkùnrin ọmọkùnrin yìí ó rí iṣẹ́ ní NNPC.
This brother, he found a job at NNPC.
Ọmọkùnrin yìí ṣẹ̀ṣẹ̀ jáde, ó jáde ní yunifásitì.
This brother just graduated from university with first class.
Pẹ̀lú first class. Kì í ṣe ilé onígbàgbọ́ ló ti jáde o.
He doesn't come from a Christian family.
Gbàgbọ́ ló ti wá.
No.
Ọlọ́run sì ṣàánú rẹ̀.
And the Lord favored him.
Ó rí iṣẹ́ sí NNPC bí mo ti sọ fún yín.
He was given an appointment at NNPC as an accountant.
Gẹ́gẹ́ bí accountant. Ó wá fi lẹ́tà ìgbanisíṣẹ́ hàn bàbá rẹ̀.
And he showed his father his letter of appointment.
Ó wí fún bàbá rẹ̀ pé bàbá mi, ẹ ò jìyà mọ́.
He told his father that, "My father, you will not suffer again.
Ọrọ̀ ti dé.
Wealth has come."
Ó fi hàn bàbá rẹ̀ lọ́jọ́ Sátidé.
He showed him with his father on Saturday.
Ní ọjọ́ Monday tí ó máa wọṣẹ́, Òwúrọ̀ ọjọ́ náà ni ó kú.
On Monday, that he will resume. It was that same day, that morning that he died.
Irú ẹ̀ ò ní jẹ́ tiẹ̀ o.
Amen. Such will not be your portion.
Ìwọ tí o ní ìmọ̀.
You that you are knowledgeable, preserve, spare your word.
Ṣọ́ ọ̀rọ̀ ẹnu rẹ kù. Má jẹ́ kí àwọn abániláyé jẹ́ báyé rẹ jẹ́ o.
Don't allow the destroyer of life destroy your life.
Wo ilé olórogún ni Joseph ti dìde o.
Joseph came out from the polygamous family.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá láti ilé olórogún.
Those of you that you came from the polygamous home,
Tí ògo rẹ bá ti fẹ́ tán, mọ́ bó ti máa ṣe ra ẹ o.
once your glory is about to shine, know how you do your things.
Má wàá máa ṣe gọ̀rọ̀gọ̀rọ̀ kó máa lọ ilé bàbá rẹ kó lọ́ máa sakọ.
Don't be going to your father's house and go there and be bragging.
Inú wọn ò dùn o.
They are not happy.
Má jọ pa ẹ́ o.
Don't let them kill you.
Rí ògo lo.
Use your glory.
Ọmọ tó mú first class.
The child that came out first class, you know what he witnessed, what he has went through.
Ẹ mọ ojú rí kó tó mú first class. Ó tún wá rí NNPC.
And he was not given a job at NNPC
NNPC bí accountant.
as an accountant.
Ọkàn ẹ̀ ti balẹ̀.
He was assured.
Ọ̀rọ̀ tó sọ dà.
What he said is true.
Ó ní bàá mi.
He said, "My father, you will not suffer again."
Ẹ ò jìyà mọ́. Dúró mọ làálàá tí bàbá rẹ̀ ti ṣe lórí rẹ̀.
Because he knew the effort and the labor of his father on him.
Ọ̀pá o.
They killed him.
Wọ́n ní rí ọ pa.
Amen. They will not kill you.
Àkòrí tá à ń sọ ni pé nígbà tí mo wò ó fín.
The topic we are treating is "While I Consider It."
Má máa fi result ẹ̀ hàn káàkiri o.
Don't show your result to people anyhow.
Wò ó fín. John 4 verse 7 to 10.
Consider it. John 4 verse 7 to 10.
Obìnrin ará Samaria kan.
One Samaritan met with Jesus at the river.
Ó bá Jésù pàdé ní etí kànga. Kò wo ọ̀rọ̀ tí Jésù sọ fún, kò wo fín.
He doesn't consider the word that Jesus told him.
Nítorí Jésù wí fún pé fún mi mu.
Because Jesus told him, "Give me water."
Ṣùgbọ́n nǹkan mìíràn ni obìnrin ará Samaria yìí ń sọ.
But this woman was saying something else.
Jésù wí fún pé ìwé Jòhánù orí 4 ẹsẹ̀ 10.
Jesus told her in the book of John chapter 4 verse 10,
Ó ní ìbá ṣe pé ìwọ mọ ẹ̀bùn Ọlọ́run
if you had it been you know the gift of God
àti ẹni tó wí fún ọ pé fún mi mu.
and the one that told you that, "Give me to drink,"
Ìwọ ìbá sì ti bèèrè lọ́wọ́ rẹ̀.
thou wouldn't have had of him, and he would have given thee living water.
Òun ìbá ti fi omi ìyè fún ọ. Mo gbàdúrà fún ọ.
I pray for you.
O ò ní ṣìṣe níwájú ẹni tí Ọlọ́run máa lò fún ọ.
Amen. You will not misbehave in the presence of the person God will use for you.
Ní orúkọ Jésù.
In Jesus' name.
Ṣùgbọ́n máa wò ó fín.
But always consider things.
Now tí a bá wọnú ìwé Genesis 24
If you check the book of Genesis 24, verse 12 to 22,
verse 12 to 22. Omidan kan wà tá a pè ní Rebecca.
there is a virgin there called Rebecca.
Ó wò ó fín nígbà tí ọkùnrin kan béèrè omi lọ́wọ́ rẹ̀.
She considered things. While a man asked for water from him,
Wàá rí pé obìnrin ará Samaria ni Jésù béèrè omi lọ́wọ́ rẹ̀.
you see that it was a Samaritan that Jesus asked for water from.
Rebecca náà rèé.
This is Rebecca also.
Ọkùnrin kan béèrè omi lọ́wọ́ rẹ̀.
A man asked for water from him, from her.
Ṣùgbọ́n Rebecca yege.
But Rebecca overcame.
Ọkùnrin kan ìránṣẹ́ Abrahamu tí ó ṣẹ̀ṣẹ̀ gbàdúrà
A man, a servant of Abraham that just prayed,
pé omidan tí ó bá fún mi ní omi mu
that the first lady that gave him water to drink,
tí ó sì fún àwọn ìbákasí ẹ̀mí ní ó sì fún àwọn ìbákasí ẹ̀mí fún ara rẹ̀ ní omi.
and he gave all his cattle water too.
Òun ni kí ó jẹ́ ìyàwó ọmọ Olúwa mi.
It should be the wife of his master's son.
Genesis 24 verse 14 and 15.
Genesis 24, 14 and 15.
14 and 15. Bíbélì pé kí ó tó parí àdúrà rẹ̀, Rebecca jáde wá pẹ̀lú ládùúgbò rẹ̀.
The Bible says, before he finished his prayer, Rebecca came out with her pot.
Ó sì fi omi fún ìránṣẹ́ Abrahamu mu.
And he fetched water and gave the servant of the Abraham.
Rebecca di ìyàwó ọmọ Olúwa rẹ̀ gẹ́gẹ́ bí àdúrà rẹ̀.
Rebecca became the wife of his son of his master according to his prayer.
Mo fẹ́ kó ṣe àmín.
I wanted to say amen.
Ẹni tó máa jẹ́ ìdáhùn àdúrà rẹ̀.
He that will stand as the answer of your prayer.
Ẹ̀mí mọ́ kó mú pàdé rẹ̀.
Ah, amen. Holy Spirit, bring him to you in Jesus' name.
Ní orúkọ Jésù. Ọ̀rọ̀ yìí mú mi rántí ìrírí kan tí mo sọ ní 2018 nínú àkòrí tó wípé nípa wòlíì kan, Hosea 12:13, ní orí rédíò station yìí náà ni.
This word make me remember the testimony I shared in year 2018 in the topic that says, "Through a prophet," Isaiah 12:13. This same radio station,
Ọmọbìnrin òyìnbó yìí ó láàlá pé òun wọ lift.
this white lady, she dreamt that she was in a lift.
Bó ṣe wọnú lift, ilẹ̀kùn rẹ̀ tì.
As he entered the lift and the door locked, she pressed buttons before for it to lift, but lift did not lift, and the door has been shut,
Ó tẹ button kí ó lè gbéra. Ṣùgbọ́n lift kò gbéra. Bẹ́ẹ̀ ni ilẹ̀kùn ó tì pọ̀npọ̀n tí kò sẹ́ni tó lè ṣí.
that no one can open it.
Bẹ́ẹ̀ ni ó rí ọkùnrin dúdú kan tí ó ń bọ̀ tí ó ṣí ilẹ̀kùn fún.
And he saw a black man that was coming, that opened the door for her, and she came out, and she woke up.
Ó jáde. Bẹ́ẹ̀ ni ó tají. Ó wá ń rò nínú ọkàn rẹ̀ pé ṣé ọkùnrin dúdú ni máa fẹ́ ni?
She was now thinking within herself that, is he going to marry a black man?
Ni mo máa fẹ́ kò tó rò nìyẹn pé ọkùnrin ni máa fẹ́.
That her thought was that will she marry a black man?
Ṣùgbọ́n láti ìgbà náà kò rí ọkùnrin ọkọ pè é.
But since then, no one man proposed her.
Kò sẹ́ni pè fẹ́.
No one proposed her because she has been kept.
Nítorí wọ́n ti gbé pamọ́. Àdúrà mi rè fún ọ o.
This is my prayer for you.
Agbára tàbí gbólóhùn tí ó gbé ọ pamọ́.
Every power or statement that have kept hidden you, the power that dwells in Jesus, Amen.
Kí agbára tí ń bẹ ní orúkọ Jésù kí ó Já ọ gbà lọ́wọ́ rẹ̀.
Rescue you from such power.
Ṣùgbọ́n lẹ́yìn ọdún pípẹ́ díẹ̀, ọkùnrin dúdú tí ó fi láàlá, àṣé ìránṣẹ́ Ọlọ́run ni.
After many years, the black man that he dreamt about is a man of God.
Wọ́n travel out lọ sí ìlú òyìnbó.
The man traveled out abroad.
Bí ọkùnrin kan ṣe sọ fún òyìnbó yẹn pé wá wo wá kí pásítọ̀ mi.
A man just introduced his pastor to the white lady.
Bí ó ṣe la ojú tí ó rí i ló pariwo.
As the white lady saw the pastor, she screamed.
Ẹni tó ti fi lálàá.
The man that he dreamt about.
Ó ní, "It is you I saw in my dream 11 years ago."
Ó ní ìwọ ni mo rí nínú àlá mi ọlọ́dún 11 sẹ́yìn.
I remember vividly, it is you I saw.
Mo rántí dáadáa, ẹ̀yin ni mo rí.
Mo wí lórúkọ Olúwa.
I say it in the name of the Lord.
Olóore ayé rẹ kò ní kọjá rẹ.
Amen. The benefactor of your life will not bypass you.
Olùṣọ́àgùtàn ní kí ó pàdé òun ní church.
The man of God asked her to meet him in church that he should pray for her.
Kí ó gbàdúrà fún. Bí ó ṣe gbàdúrà fún.
As he prayed for her, the following day, four men proposed her.
Ní ọjọ́ kejì, bẹ́ẹ̀ ni ọkùnrin mẹ́rin bá sọ̀rọ̀ pé àwọn máa fẹ́.
They want to marry her.
Ó padà lọ bá olùṣọ́àgùtàn pé ta ni kí n fẹ́?
He went back to the man of God that who should she marry?
Olúwa tọ́ ìránṣẹ́ rẹ̀.
The Lord instructed his servant.
Obìnrin àti ó ti ṣe ìgbéyàwó ní two thousand and eighteen.
The lady has now gotten married. He got married year 2018.
Àdúrà mi rè fún ọ.
This is my prayer for you.
Ìránṣẹ́ Ọlọ́run alààyè tí Ọlọ́run máa lò fún ọ.
A man of God that God will use for you.
Lọ bá pàdé ní orúkọ Jésù.
Go and meet him in Jesus' name.
Mo fi orúkọ Jésù gbé ọ jáde kúrò nínú yàrá ìgbàgbé.
I use the name of Jesus Christ to bring you out from the forgetting room.
Àmín.
Amen.
Wo ọ̀pọ̀ tí bá wòlíì rẹ̀ pàdé
See, many had met their prophet, but they don't know.
ṣùgbọ́n kò mọ̀ ọ́. Nígbà tí kò ní ẹ̀mí ìmọ̀ ẹ̀mí yàtọ̀.
Once they don't know the spirit of divination, and once they don't consider it.
Àti nígbà tí kò wò ó fín. Jẹ́ ká wo obìnrin kan nínú Bíbélì tí Bíbélì pè ní obìnrin ọlọ́lá Ṣúnẹ́mù.
Let's look at the woman in the Bible that the Bible called the rich man of Shunem, the rich Shunammite,
Tí Ọlọ́run ṣí ní iyè.
that the Lord opened her understanding, and she found her prophet, and she recognized him.
Tí ó sì rí wòólì rẹ̀. Tí ó sì dànù. Tí ó ti pa rẹ̀ ní ohun tí kò ní.
That made her have what she doesn't have.
Ẹ̀yin ẹni ẹ̀mí ni mò ń bá sọ̀rọ̀.
I'm referring to the spiritual one.
Má jẹ́ kí ọ̀rọ̀ tí mò ń sọ yìí kó mú ọ ṣìnà mọ́ dáadáa.
Listen to this word very well.
Aha, mi ní kó wá máa rí gbogbo ìránṣẹ́ lọ kó rò pé gbogbo ìránṣẹ́ lọ. No.
I didn't say you should see all the pastors as a man of God.
Bíbélì ti pé iye àwọn tá à ń ṣamọ̀nà fún látọwọ́ ẹ̀mí Ọlọ́run wá àwọn gan ni ọmọ Ọlọ́run.
Only those that are led by the Spirit of the Lord, they are the children of God.
Lórúkọ Jésù, ẹ̀mí Ọlọ́run á máa darí rẹ̀.
Amen. In Jesus' name, the Spirit of the Lord will be leading you.
Ẹ jẹ́ kó bá mi ka Àwọn Ọba Kejì orí 4 ẹsẹ̀ 8 and 9.
Let them read the Second King chapter 4, verse 8 and 9.
Ó sì di ọjọ́ kan, Èlíṣà ti kọjá sí Ṣúnẹ́mù, níbi tí obìnrin ńlá kan wà, òun sì rọ̀ ọ́ láti jẹ oúnjẹ.
Yes. Kíákíá.
Ó sì ṣe nígbàkigbà tí ó bá ti ń kọjá lọ, òun á sì yà sí ibẹ̀ láti jẹ oúnjẹ. Òun sì fún ọkọ rẹ̀ pé, "Sá wò ó ná, èmi wòye pé ènìyàn mímọ́ Ọlọ́run ni èyí tí ń gba ọ̀dọ̀ wa kọjá ní ìgbàkúùgbà."
Just verse 9. Read verse 9 alone.
And she said unto her husband, "Behold now, I perceive that this is an holy man of God, which passes by us continually."
Lẹ́yìn tí obìnrin ti ṣètọ́jú rẹ̀
After this woman has taken care of him with the commandment,
pẹ̀lú àṣẹ ní Àwọn Ọba Kejì orí 4 ẹsẹ̀ 16.
Second King chapter 4 verse He said, "This time, according to the time, you embrace a son."
Ó ní ní àkókò yìí gẹ́gẹ́ bí ìgbà ayé ìwọ gbé ọmọkùnrin kan mọ́ra. Kí ni obìnrin Ṣúnẹ́mù yìí ṣe?
What is it that this woman did?
Ó ní èmi wòye.
He said, "I perceive."
Ó wò ó fín.
Consider prophet.
Wòlíì ènìyàn mímọ́ Ọlọ́run.
It is a man of God. He is a man of God.
Wòlíì sọtẹ́lẹ̀ Wòlíì sọtẹ́lẹ̀ sínú ayé rẹ̀.
The prophet prophesied his life, and it was so.
Ó sì rí bẹ́ẹ̀. Gbogbo kan tí ó ń ṣètọ́jú Olúwa, lẹ́yìn ṣètọ́jú ìránṣẹ́ Olúwa nítòótọ́, Olúwa máa ṣe oore mélòó gbàgbé fún ọ.
Every soul that is taking care of the man of God, the Lord will do you an unforgettable goodness.
Àmín.
Amen.
Mo ní àwọn ìbéèrè púpọ̀ tí mo fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀.
I have many questions that I will ask you.
Mo fẹ́ kí o báralẹ̀ kí o dáhùn kó o lè dáhùn àwọn ìbéèrè náà pẹ̀lú òtítọ́ ọ̀nú.
I want you to be patient so that you can answer the question with heart.
Number one, ìbéèrè náà rèé o.
This is the question.
Ǹjẹ́ ò ń wòye bí nǹkan ti ń lọ?
Do you perceive the way things are going?
Number two, ǹjẹ́ ò ń wo nǹkan tó ń ṣẹlẹ̀ fín?
Do you consider things that are happening?
Number three, ǹjẹ́ òun tilẹ̀ máa ń fi ojú ẹ̀mí wo àwọn nǹkan tí ó ń kọjá tí ó ń là kọjá bí?
Do you even consider things you are passing through with a spiritual eye?
Number four, ǹjẹ́ o tilẹ̀ máa ń gbé nǹkan sí orí ìṣirò kí o tó ṣe é bí?
Do you even consider things before you even do it at all?
Number five, àti ǹjẹ́ o máa ń ronú rárá lórí àwọn àṣìṣe rẹ tàbí lórí ohun tí o fẹ́ dáwọ́lé?
Do you even think or meditate over your mistakes or things you want to lay your hands on?
Kí ni ìdáhùn rẹ lórí àwọn ìbéèrè wọ̀nyí?
What are your answers on this question?
Gbọ́ bí olóye àti onímọ̀ ṣe kọ́ orin kan.
Listen to the knowledgeable and the wise one sing a song.
Mo ro àròjinlẹ̀.
That I think deeply over my life.
Lórí ayé mi o. Ibi àánú gbáyé mi dé o.
Where mercy has taken my life to because I consider things.
Àròjinlẹ̀ ni mo rò. Ó ronú pé kì í ṣe certificate tàbí òyìnbó tí òun mọ̀ sọ ló gbé òun dáyé tó ń gbé bí kò ṣe àánú.
Discovered that it is not a certificate or English that she can speak well that took her to where she is.
Ní orúkọ Jésù, àánú á mú ọ tayọ.
Jesus' name. Mercy will make you excel.
Àmín.
Amen.
Ǹjẹ́ ò ń wò ó fín?
Do you even consider things?
Ǹjẹ́ ò ń wòye láti ìgbà tí ẹnìkan ti ń gbé pọ̀ pẹ̀lú yín?
Do you perceive that ever since someone has been living with you, what are those things that you consider?
Kí ni àwọn ohun tí o kíyèsí? Ṣílè rẹ̀ ń lọ síwájú?
Is your house progressing?
Ṣé àlàáfíà wà láàrin ìwọ àti ìyàwó rẹ?
Is there peace between you and your wife?
Báwo ni jíjẹ?
How is your business?
Ṣó ń lọ déédéé?
Is it going on well?
Ṣé iṣẹ́ rẹ̀ ń lọ déédéé?
Is your business going on well?
Láti ìgbà tẹ́nìkan ti ń bá yín gbé.
Ever since someone has been living with you, listen to what the scripture says.
Gbọ́ ohun tí ìwé mímọ́ wí. Galatia 2 verse 4.
Galatians chapter 2 verse 4.
Nítorí àwọn èké arákùnrin tí a yọ mú wọ inú wa wá.
Because the false brethren that sneaks into our midst, those that sneak to come and spy in order to see our liberty that we have in Christ Jesus, for them to bring us into bondage.
Àwọn ẹni tí ó yọ wá ṣe àmì láti rí òmìnira wa tí àwa nínú Kristi Jésù tí wọ́n lè mú wa wá sínú ìdè. Ọ̀rọ̀ ńlá ni ò ní wọnú ìdè.
This is a powerful word.
Wò
Do not go into burden.
Wò ó, àní kí o wò ó fín.
See, I say you should consider it.
Láti ìgbà tó ti kó dé ilé tí ò ń gbé.
Ever since you've packed to the new house, what are the things that are happening?
Kí ni àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀? Ṣé àwọn nǹkan dáadáa ni?
Are things going on well?
Tàbí búburú?
Or bad things are happening?
Ṣé owó kì í dá ní ọwọ́ rẹ?
Is it that you don't lack money?
Ṣé àwọn nǹkan kì í bàjẹ́?
The things don't get spoiled?
Tàbí ṣé kìí ṣe pé ńṣe ni ò ń gbé àwọn nǹkan rẹ tà kí o tó jẹun?
Hope it is not that you're selling your property before you feed yourself.
Ṣé kìí ṣe ilé ìjà nílé tó ń gbé?
Hope the house you're living is not a house of fire.
Pàápàá wò ó fín sẹ́ẹ̀.
Most importantly, consider it well.
Ṣé kìí ṣe pé àwọn ènìyàn máa ń kú nínú ilé yẹn ní ọdún?
All people don't die in that house yearly.
Mo ní kó wò ó fín.
I say you should consider it.
Ìgbà tó bá mi ṣègbéyàwó, ọkọ rẹ̀ gba ilé mìíràn.
While my daughter was getting married, the husband rented an apartment.
Àti pé nínú ilé náà, wọn kì í gbọ́gbẹ́ ọmọ tuntun.
Not knowing that in that house, they don't give birth in that house.
Ohun tí mò ń sọ ni pé wọn kì í gbé nílé náà bímọ.
What I'm saying They don't, anyone that lives in that house will not give birth until they pack out of that house.
Àgbàdo tó kúrò mbẹ̀. Wá gbọ́ èyí dáadáa.
Now hear this very well.
Tá a kò bá gbà mí, màá sọ díẹ̀ nú ẹ̀.
If the time permits me, I will share little.
Nígbà tí mo wò ó fín,
While I consider it,
jẹ́ àkórí tí yóò jí ọ ní ojú oorun rẹ̀.
is a topic that will wake you from your sleep.
Wo, ilé kan wà ní ìlú kan.
There is a house in a city, it's six flats.
Six flat ni. Landlord ń gbé flat kan.
The landlord is living in one flat.
Àwọn lecturer mẹ́ta ń gbé flat mẹ́ta.
Three lecturers are living in three flats.
Flat kan tó kù, ẹni tó ń ṣiṣẹ́ ní oil company ló ń gbé bẹ̀.
The remaining flat, the man that works in a oil company,
Àwọn tenant mẹ́rẹ̀ẹ̀rin yìí ni ó gbé mọ́tò délé náà.
these four tenants, they took their vehicle to that house.
Pàápàá ọkùnrin tó ń ṣiṣẹ́ ní oil company, òun gbé mọ́tò méjì wọlé náà.
Most especially the man that works in the oil company. He took him two vehicles.
Ṣùgbọ́n ní àárín oṣù 6, gbogbo àwọn tenant mẹ́rẹ̀ẹ̀rin yìí ti gbé mọ́tò wọn tà àti nínú àwọn ẹrù wọn kí wọ́n tó lè jẹun.
But within 6 months, all these four tenants, they sold their vehicles among out of their property before they will eat.
Nítorí gbogbo wọn ló di olóṣì.
Because they all become poor.
Ní ọ̀sẹ̀ tó ń bọ̀, máa parí rẹ̀.
Next week, I will finish it.
Ṣùgbọ́n kíyèsí, wò ó fín léyìí tó gbọ́ yìí yóò dára fún ọ.
But behold, consider this one that you heard, it shall be well with you.
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbélé tí wọ́n ti ń gbé ògo yín mì,
Those of you that you're living in the house where they swallow your glory, that they are eating the reward of your work, the hand of the Lord puts you out.
tí wọ́n ń jẹ èrè iṣẹ́ rẹ̀, ọwọ́ Olúwa tì ọ́ jáde. Fáyé rẹ̀ fún Jésù, yóò dára fún ọ.
Give your life to Jesus, shall be well with you.
Ògo ni fọlọ́run lókè ọ̀run.
Glory be to God in heaven.
Orúkọ mi ní Olùṣọ́-àgùntàn Raphael Taiwo Adégbóyèga ti ìjọ Restoration Bible Church, Ìsàlẹ̀ Ìgbẹ̀yìn, Abẹ́òkúta.
My name is Pastor Raphael Adegboyega of Resurrection Bible Church, Ìsàlẹ̀ Ìgbẹ̀yìn, Abẹ́òkúta.
Pèmí kí n gbàdúrà fún ọ.
Call me so I'll pray for you.
WhatsApp mi kí send message sí ọ.
WhatsApp me so I'll forward the message to you.
Yóò dára fún ọ.
Shall be well with you.
Àlàáfíà.
Peace of God.